Ọ̀rọ̀ kan ni wọ́n send sí mi láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ bàbá Ẹ̀sìnkáyọ̀ Ọládèjì, bàbá dáadáa, bàbá tí gbogbo ènìyàn gbà fún, bàbá tó jẹ́ wípé wọn ò ní ṣìṣe láíláí, wọn ò ní ṣubú. Ohun kan tí mo kọ́ fẹ́ kí gbogbo ènìyàn mọ̀ ni pé gbogbo ìṣubú alágbára, obìnrin ni o.
Ọ̀pọ̀ àṣírí tí ń tú báyìí o lórí ìjọ CAC. Tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé Rotimi Daniels ó jáde ní kòpẹ́kòpẹ́ yìí tó bẹ̀rẹ̀ sí ní tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí lórí bàbá Prophet Olúalọ́. Bàbá Ẹsẹ̀káyà tún lélẹ́yìí o. Ẹ tún wá gbọ́ nǹkan tí bàbá yìí sọ nípa bàbá Ẹsẹ̀káyà. Kí ló ń ṣẹlẹ̀ gangan pàtó? Wọn láwọn àṣírí kan ti ń tú nípa wọn o. Ẹ gbọ́, kí làwọn àṣírí ọ̀hún? Ṣebí ìránṣẹ́ Ọlọ́run alàyè la mọ àwọn bàbá yìí sí. Kí wá ló dé gan-an tó fi wá jẹ́ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní drag wọn lọ́tún, bẹ́ẹ̀ náà ni wọ́n ń drag wọn lọ́sì? Ẹ dákun, ẹ dábọ̀, èèyàn mi, ẹ súnmọ́ bí o. Ẹ tún wá fetí kóyàwó ọ̀rọ̀ tó rọ̀rọ̀ ń ti ń gbẹnu tán báyìí, ó ti ń lékè ńkà, bẹ́ẹ̀ náà ló ń pakasọ. Èmi ò ní nǹkan púpọ̀ tèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí torí ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ó ṣòro dá sí díẹ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ mo fẹ́ kẹ́ bá àwọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá gbọ́ gbogbo àlàyé ẹ tí bàbá yìí ṣe nínú fọ́nrán yìí. Mo lérò pé ẹ rí nǹkan méjì tàbí mẹ́ta kọ́ nínú eléyìí tí ẹ fẹ́ gbọ́ yìí. Àmọ́ kó tó di pé mi gbé yín débẹ̀, ìkànnì Àdàbà Tẹlifíṣàn ni wọ́n ń pè bí, níbi tá a ti mú wá fún yín àwọn ìròyìn yàjóyàjó, ìròyìn àjá àbalẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí náà lẹ́tì láǹfààní láti máa gbọ́. Fún gbogbo ẹ̀yin ojú tuntun tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní fúngbà àkọ́kọ́, tẹ́ ò tí ì follow wa abẹ́ ò tí ì subscribe, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Àgò kélébé kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bell ni wọ́n ń pè é. Èyí òun gangan ni ó máa ta yín lólobó ní gbogbo kúùgbà tábà ti ń ju fọ́nrán sórí ìlà yìí. Láì wá dènà pẹ́nu, ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè láwà téńté.
Ẹ má gbàgbé Samson, obìnrin ló gbé ṣubú. Ẹ má gbàgbé Ahabu, obìnrin ló gbé ṣubú. Dáfídì pàápàá, obìnrin gbé ṣubú tán. Bẹ́ẹ̀ ni, tí ó bá sí kó jí àyànfẹ́ Ọlọ́run, Ọlọ́run padà gbèrò. Ṣe rántí ìtàn Ùráyà? Obìnrin gbé, ó faṣọ ògo Dáfídì ya tán. Solomoni pàápàá, obìnrin ló parí ayé Solomoni síwájú òrìṣà. Obìnrin, obìnrin, obìnrin ni wọ́n. Obìnrin ni mo ṣe máa ń sọ fún ẹ̀wọ́, tó bá jẹ́ ọkùnrin, tó o bá máa gbàdúrà, kó o máa gbàdúrà pé kóbìnrin má gbé ẹ ṣubú. Wàá ti ṣubú tán sọ́wọ́ obìnrin kó o tó mọ̀. Nígbà tí nǹkan ṣẹlẹ̀ ní 1998, ẹ wòran, nítorí pé obìnrin sọ pé òun tọ̀lé, pé àtọ̀lé lòun, ọmọ wa bàbá Ẹ̀sìnkáyà. Àwọn aránṣẹ́ ọlọ́jẹ́ ká máa fura o. Wọ́n mú ẹ wá bá bàbá yẹn, bàbá yẹn dẹ̀ gbàdúrà fún ẹ láti 1998, over 28 years ago. Ó ṣe wàá jáde ní àná yìí wípé bàbá lù ẹ́ nígbà tí ogun tó ní kó o máa tọ̀ nígbà yẹn, tí ogun yẹn tó borí ògo ẹ mọ́lẹ̀. Kí ló dé tó ẹgbẹ́ àwọn èèyàn, ìṣubú ẹni tó ti ga la máa ń wá? CAN, àpapọ̀ CAN Nàìjíríà, àkókò tó láti ṣiṣẹ́. Mi ò mọ̀ túmọ̀ CAN yẹn tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tó ti wá yé mi. Christian Association of Nigeria, ó yé mi, ó ti wá yé mi gbangba. Ṣùgbọ́n bó ṣe yé mi o, iṣẹ́ wo là ń ṣe? Iṣẹ́ wo làwa CAN ń ṣe? Àpawọ́pọ̀ gbogbo CAN Nàìjíríà, iṣẹ́ wo là ń ṣe? Nǹkan tó yẹ kẹ́ ẹ bójútó, ẹ ò bójútó. Ẹ̀mí àìnífẹ̀ẹ́ ò jẹ́ kẹ́ ẹ ríṣẹ́ yẹn ṣe. Ẹ̀yin CAN gbogbo Nàìjíríà, kí ni àǹfààní CAN wípé Christian Association of Nigeria? Wọ́n á kàn kí àwọn pásítọ̀ mọ́lẹ̀, wọ́n á dẹ̀ máa yẹ̀yẹ́ wọn. CAN ò rí nǹkan kan ṣe. Àpawọ́pọ̀ PFN, wọn ò rí nǹkan kan ṣe. Àpawọ́pọ̀ CPFN, wọn ò rí nǹkan kan ṣe. Ẹ̀yin block block, kí lẹ̀ ń ṣe lórí àwọn pásítọ̀ tó ti ga tí wọ́n fẹ́ jábọ́? Ẹ wo ọmọ kan láìpẹ́ yìí ló ń yẹ̀yẹ́ bàbá Adébóyè, bàbá Adébóyè lórí platform, lórí Facebook, tó ń ṣépè fún bàbá yẹn. Kí ni CAN ṣe? Ẹ ńgbà tó bá ti rí pé ẹ ṣe nǹkan kan, mọ́ṣẹ́ máa kìyìn mọ́lẹ̀ tó máa já yín bọ́. Kí ni CAN ń ṣe? Owó tó ń wọlé sí CAN, kí lẹ fi ń ṣe? Ṣé CAN ò ní lọ́ọ̀yà ni? Tẹ́nìkan bá, at least ẹni tó gbé ẹjọ́ bàbá Ẹ̀sìnkáyà wá, tó gbé ẹjọ́ bàbá Adébóyè wá, tó gbé ẹjọ́ bàbá Òjó, bàbá Òjó authority, tó gbé wá sórí Facebook, àwọn tó ń gbé ẹjọ́ yìí wá, ṣé CAN ò ní lọ́ọ̀yà tí wọ́n lè fọwọ́ òfin tẹ̀ wọ́n, kí wọ́n dẹ̀ fọwọ́ òfin mú wọn ṣìkún alẹ́? Kẹ́ tó gbé ẹnìkan wá sí platform, kẹ́ tó gbé ẹnìkan wá sí Facebook, ibo lẹ ti gba lẹ́tà approval? Yes, níbo ni wọ́n ti gba lẹ́tà approval pé ẹni yìí o? Ṣé ìjọba ló fún wọn ní àṣẹ ni, àbí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fún àwọn tó fẹ́ já àwọn pásítọ̀ yẹn bọ́ wípé ó yá o, ẹ lọ gbé wọn jáde ní Facebook? Ṣéjọba ló fún wọn níwèé àṣẹ? Ó yẹ kí Àpapọ̀ CAN, kí wọ́n mú ẹnìkan kí wọ́n fi jẹ́ òfin. Àìtọ́wọ́rin ejò ló ń jejò níyà. Tí ọká bá ṣíwájú, tí paramọ́lẹ̀ bá gbáya, tí ṣèbé ń bọ̀ lẹ́yìn, tí mánúmánú tẹ̀lé, tí ọ̀ṣà tẹ̀lé, tí àgbàdo tẹ̀lé, àá tí olúfà bá ba òjò lẹ́jọ́ wá ń wọ́bọ̀ lẹ́yìn, ta ló máa rí ẹgbẹ̀lẹ́gbẹ̀ ejò tí ò ní ferege? Àìṣera wa ní oṣooṣù ọwọ́ Body of Christ, torí pé kò jẹ́ ẹyọ kan, torí pé Body of Christ ò jẹ́ ẹyọ kan ni wọ́n ṣe ń sọ ìsọkúsọ sáwọn pásítọ̀ yẹn. Tẹ́ ẹ bá dẹ̀ wá ṣe pé wọ́n mú eléyìí, ẹ̀ dá sí, wọ́n mú eléyìí, ẹ̀ dá sí, wọ́n tún mú eléyìí, ẹ̀ dá sí, àmẹ́ni tó lè kàn lọ́la. Tẹ́yìn náà bá sọ pé ò ní ga, tẹ́ ẹ bá wá ga, ṣé àwọn tó ń já wọn bọ́ ẹ, ṣé wọ́n ti kú ni? Ṣé wọ́n ò ní jẹ́yìn náà bọ́? Body of Christ, what are you doing? Nígbà tí wọ́n bá mú àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wọn ní sọkúsọ lórí Facebook, kí ni Body of Christ ń ṣe? Kí là ń ṣe ẹ́? Kí là ń ṣe? At least nítorí májìyà la ṣe ń yá májìyà lọ́fà, nítorí kábùkù bá máa kàn wá la ṣe ń ṣẹgbẹ́. Christian Association of Nigeria, ẹ dìde kí wọ́n máa búrú bàbá Adébóyè. Àwọn bàbá yẹn ò lè gbèjà ara wọn, ṣùgbọ́n yẹ kí Body of Christ gbé tí wọ́n bá ti useless ẹnìkan, kí wọ́n dẹ̀ fòfin gbé ẹni yẹn. Tí wọ́n bá máa gbé ẹnì kìíní tó bá rí wàhálà, tó bá máa gbé ẹnì kejì tó rí wàhálà, mo mọ̀ pé ẹnì kẹta kọ́wọ́ ọmọ ẹ̀ bá ṣọ́, mo mọ̀ pé ẹnì kẹta máa kọ́wọ́ ọmọ ẹ̀ bá ṣọ́. Kí ló dé? Ẹ wo orú mánu yẹn tó ṣe irun sórí. Ìwọ gangan tó ń tú ìkọ̀kọ̀ ẹnìkan, ṣé wọn náà pé? Ìwọ tó pèrè ní blogger, ìwọ tó ń gbé ẹjọ́ àwọn pásọ̀ àti Facebook tí wàá máa ní tí wọ́n bá ti ń fẹ́ wàhálà kí wọ́n yọjú sí ẹ, ta ló fún ẹ ní certificate wípé kó o máa gbé ọ̀rọ̀ àwọn pásítọ̀ ńláńlá wá sí Facebook? Níbo ló ti, ta ló fún ẹ níwèé àṣẹ? Ṣé kò sí òfin lórílẹ̀‐èdè yìí mọ́ ni? Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ọmọ Nàìjíríà rere ni yín, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà fẹ́ gòkè, ẹ fẹ́ jábọ́, ẹ jọ̀ọ́ bá mi share ọ̀rọ̀ yìí, ẹ máa bá mi share ẹ̀ kó rìn, kó lè kan máàlù blogger yẹn lára, kó lè. Mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó kan àwọn ìjọ ńlá, irú àwọn bàbá authority yẹn, mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kàn wọ́n lára. Irú àwọn bàbá Olúwalọ́, kí ọ̀rọ̀ yìí kàn wọ́n lára. Irú àwọn bàbá Prophet Òjó, Samuel Òjó àbí Sam Òjó ṣá, bàbá tó máa ń ṣe program gan yẹn, kí ọ̀rọ̀ yìí kó kàn wọ́n lára. Tí bàbá ẹ̀sìn káà ni wọ́n tún gbédè yìí o, bàbá tí ò ráyè obìnrin, bàbá tí ò ráyè tẹnìkan, bàbá tó yẹ pé full of program ni, ojoojúmọ́ program ni, bàbá tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń fi agbára wọn tọrọ. Mo ti lálàrí bàbá eré láìmọye ìgbà tó jẹ́ wípé àlá alágbára, àlá confam, kí wọ́n yọ kiri máa sẹ̀, kí wọ́n yọ kójò máa rọ̀, kí wọ́n yọ kára máa sán. Yes, pé báyìí mo gba nǹkan kan, mi ò kí ń ṣọmọ CAC, mi ò kí ń ṣọmọ CAC. Olùdásílẹ̀ ìjọ kan lèmi náà, gbọ́ mi dá ìjọ sílẹ̀, Mountain of Revelation lórúkọ church wa. So tá a gbọ́ mi tàn mọ́lẹ̀, so tábà sọ pé kí mo gbowó lọ́wọ́ wọn bẹ́ẹ̀. Àìmọ́ ìgbà mo ti máa ń lálàrí bàbá Ẹ̀sìnkáyà tó jẹ́ pé mo máa ń rí wọn nínú agbára ni. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé ó bá tiẹ̀ wá pé nǹkan yẹn wá happen lóòótọ́ láti 1998, ọmọ 98 gan ti bímọ, ó ti dá mọ́lé ọkọ. Ọ̀rọ̀ 1998 ó ṣẹ̀ wá gbé jáde. Ah, ṣé àdúrà ìgbà yẹn tí wọ́n gbà fún ẹ yẹn, ṣóun náà ló dènà oríire ẹ tó o fi ṣe oríire láti ìgbà yẹn? Ah, ìwọ obìnrin yìí, àjẹni ẹ o, you are evil, àjẹni ẹ o, àjẹni ẹ, òkùnkùn ni ẹ. Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ yẹn, ó wá lè wá bàbá lọ pé bàbá, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí, ẹ súre fún mi. Ṣùgbọ́n ẹni tó Ọlọ́run ti gbé dìde, tẹ́ sọ pé máa ṣubú, bó ṣe máa ṣubú ṣojú Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ohun rere, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ ká sí lẹ́yìn nǹkan tí yóò dá o, because nǹkan tí yẹn bá ṣe lèèyàn máa gbà o. Ẹni tó Ọlọ́run gbé dìde tó fẹ́ jábọ́, tó bá ti lè gbìyànjú àti jábọ́, lọ́jọ́ tí wọn náà tàbí àwọn ọmọ ẹ bá dókè, bí wọ́n ṣe máa já ẹ bọ́ nìyẹn, bí wọ́n ṣe máa já ẹ bọ́ nìyẹn. Ọ̀rọ̀ mi, mo fẹ́ kó yé wa dáadáa. Ẹ bá mi share ọ̀rọ̀ yìí sí gbogbo group group, bóyá ó máa kan àwọn bàbá Òjó, àwọn bàbá authority, àwọn bàbá Redeem. Bóyá mo fẹ́ kẹ́ bá mi share ìkórìn Ọlọ́run bó ṣe ń ká mi lára nìyẹn. Body of Christ, àwa tá a pera wa lọ́mọ ẹ̀yìn Kristi, kí là ń ṣe sí? Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ àwọn àgbààgbà síwájú, àwọn àgbààgbà ìránṣẹ́, bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ wọn, tó yẹ pé inú wa bá ń dùn sí ni. Ẹ má gbàgbé èèyàn tó lọ sin ẹ̀gbọ́n ẹ̀ ní hòhò, tó mú àbúrò ẹ̀ lọ́wọ́, dájúdájú, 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 ó ti ń júwe bó ṣe fẹ́ kí wọ́n sin òun. Torí ẹ̀ ni mo bẹ̀ wá, ẹ má jẹ́ ká sí nídìí ọ̀tẹ̀. Ó ṣe jẹ́ wípé irọ́ lẹ máa ń sáré pín. Tí wọ́n bá gbé ìṣubú ẹnìkan jáde, ẹ̀ sáré pín á rìn. Ṣùgbọ́n tó bá yẹ pé òtítọ́ ni pé má ṣàgbèrè, má má fa igbó, má má mùmú kúmù, má má pààyàn, tó ní wàásù kan bá jẹ́ni tó bá ń sọ òtítọ́, tó ń kìlọ̀ ìwà bàjẹ́, ẹ̀ ní jẹ́ kó rìn. Àwọn Facebook pàápàá, wọn ò tiẹ̀ ní gbé yẹn, wọn ò rówó nínú ilé yẹn, wọn ò tiẹ̀ ní gbé yẹn. Irú platform tẹ́mi wá ń sìn, 30 days ní gbogbo nǹkan tá a ṣe pátá, wọn máa delete ẹ̀ dànù. Mi ò tiẹ̀ mọ́dún platform tọ̀dọ̀ mi yẹn because kò yé mi. Wọn ò fẹ́ kó o sọ òtítọ́ kan níbẹ̀.
Tó bá ti lè sọ̀rọ̀ àní next 30 days, àmọ́ delete ẹ̀dá wọ́n dẹ̀ delete ẹ̀dá nù náà nìyẹn. Àbí bóyá wọ́n dẹ̀ gbogbo iṣẹ́ tá a bá ṣe, bóyá wọ́n dẹ̀ ń jí, wọ́n ń ta fáwọn kan ni. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé wọ́n jí o, wọ́n ò jí o, ẹ̀yin tẹ́ ẹ mọ òtítọ́, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí. Kí la fẹ́ gbà nínú ìṣubú ara wa náà? Kí la fẹ́ gbà nínú ìṣubú ara wa? Tẹ́ ẹ bá ń tẹ̀lé àwọn obìnrin yìí, ẹ̀yin bloggers, ẹ̀yin tó jẹ́ wípé ẹ kàn máa nawọ́ mú àwọn èèyàn kan, ẹ máa fi bà wọ́n lórúkọ jẹ́. Àwọn obìnrin kankan lọ́bìmọ yín, ẹ ó bá mi sùn ó, ó bá mi ṣe kinní o. Ìwọ gangan tó jẹ́ blogger, ṣó ò ní ìkọ̀kọ̀? Yes, ìwọ gangan tó gbé ẹnìkan wá sórí afẹ́fẹ́, tó bá tú ìkọ̀kọ̀ tiẹ̀ wò náà, ìkọ̀kọ̀ tiẹ̀ náà wò ṣódà. Ìwọ tó gbé ẹnìkan wá sórí afẹ́fẹ́ pé bóyá ó ṣe mistake, bóyá ẹ tí ì rí àrídájú, ẹ tí ì rí òkodoro dìmú, bóyá ẹ kàn ń rò ó, ẹ wá ti sáré gbé wá sórí Facebook. Ìwọ tó ń tú ìkọ̀kọ̀ ẹnìkan, ṣé ìkọ̀kọ̀ tiẹ̀ náà mọ́? Yes, ẹ jẹ́ ká bi ara wa léèrè. Ṣé bọ́mọ Nàìjíríà jọ ní gbogbo wa? Orí tá a dẹ̀ jọ fi ṣèwé kò kúrò lọ́rùn wa. Ìwọ tó ń tú kọ̀rọ̀ ẹnìkan, ṣé kọ̀rọ̀ tiẹ̀ náà mọ́? Ìwọ tó ń bu ẹnìkan pé kò dáa, ṣé wọn náà dáa? Bẹ́ẹ̀ ni, ìwọ tó ń bu ẹnìkan ní ìkọ̀kọ̀ wípé ẹ aláburú ni, ṣé kọ̀kọ̀ tiẹ̀ náà mọ́? Ṣé tí wọ́n bá tú ìkọ̀kọ̀ tiẹ̀ náà, ṣé wọn ò ní bá ikú níbẹ̀? Ṣé wọn ò ní bá òkùnkùn níbẹ̀? Ṣé wọn ò ní bá àbòsí níbẹ̀? Ṣé wọn ò ní bá ìdìtẹ̀ níbẹ̀? Ṣé wọn ò ní bá àgbèrè níbẹ̀? Yes, ṣé ẹlẹ́dẹ̀ ló lè sọ gbóhùn mọ́ kó wá, ó yẹ kó wá sọ? Àbí adìyẹ ló lè sọ gbóhùn mọ́ kó wá sọ? Ṣé ewúrẹ́ ló lè sọ gbóhùn mọ́? Ó yá, kó wá ṣàlàyé. Ta ló gbé? Ẹ dárúkọ ẹnìkan tó pé yàtọ̀ sọ́lọ́run. Òun tú kọ̀kọ̀ ẹnìkan, ìwọ gangan yẹra ẹ wò. Ẹ̀yin bloggers burúkú yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn bloggers wọn ò lẹ́kọ̀ọ́. Tó bá ti gbọ́ nǹkan kan nípa ẹnìkan, ẹ ti sáré máa gbé bọ̀. Nǹkan tó kàn ń dùn mí ni pé àwọn tí wọ́n ń sọ aburú nípa wọn, ṣé wọn ò léèyàn ni? Yes, at least ibo ni wọ́n ti gba permission kẹ́ ẹ tó tag fọ́tò èèyàn sórí gbogbo ayélujára, kẹ́ ẹ máa wá bàjẹ́? Ó tiẹ̀ rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ta ló fún wọn ní permission? Yes, ta ló fún wọn ní permission? Nǹkan tẹ̀lé ń sọ ni pé tá a bá ti gba Jésù, àti di ẹ̀dá tuntun, a gbọ́dọ̀ fa wàhálà mọ́. Ísírẹ́lì tó jẹ́ bàbá yín pàpà ń fa wàhálà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ tọ́ wọn kẹ́ ẹ tó mọ̀ pé Ísírẹ́lì ò ṣeé tọ́. Ẹ tíráyẹ̀ wò. Ẹ ti gbàgbé ìtàn Sanbalati àti Tòbáyà? Ẹ ti gbàgbé tó jẹ́ wípé nígbà tó dàrí kan, Nehemiah ó ní ẹ máa fọwọ́ kan ṣiṣẹ́ Olúwa lọ, ẹ fi ọwọ́ kan di ohun ìjà ogun mú. Bẹ́ẹ̀ ni, nítorí ká lè kọ́ odi Jerusalemu. Àwọn Ísírẹ́lì ò gọra wọn. Nàìjíríà yìí la gba dìdìrìn mẹ́sìn. Èèyàn máa bà ẹ́ lórúkọ jẹ́, ìbánilórúkọ jẹ́. Ẹ wá ní ẹ Jésù náà o. Lóòótọ́ Jésù náà, Jésù gọ̀ fún wa, ṣùgbọ́n ní ìdàkejì, ibi tí ẹ̀sìn tiwa tá ń pè ní Ísírẹ́lì, wọn ò rán èèyàn níṣẹ́. Ó lè bà ọ́ lórúkọ jẹ́ kí wọ́n má bẹ̀ láyé jẹ́. Bẹ́ẹ̀ ni, ṣé bí òfin Mósè ni? Àbófin Mósè kọ́? Tó o bá sọ igi fún mi, èmi náà sọ àpáta fún ẹni. Orúkọ la pè é, orúkọ. Ẹ mọ̀ tún mọ orúkọ ni. Ìwé Òwe 22 verse 1, ó ní orúkọ rere ní yíyàn, ó sàn ju wúrà àti fàdákà lọ. Kẹ́nìkan wá ní lọ́kàn pé wọ́n á bẹ̀ lórúkọ jẹ́, kó tún wá mú fọ́tò ẹ̀, kó tag ẹ̀, kó máa pẹ́ wo pásítọ̀ yìí o, ẹ máa wo pásítọ̀ yìí o. Ìwọ tó ń bẹ nìkan jẹ́, báwo ni kọ̀kọ́ ẹ ṣe rí? Ṣé wọn náà mọ́? Ṣó o mọ́? Ṣó o pé? Ṣó o pé? Ṣé wọ́n gán mọ́? Tá a bá tú ìkọ̀kọ̀ blogger wò, ṣé a ní bá àṣírí mẹ́? O lè sọ wípé o lè fáyé ẹ búra pé o ṣàgbèrè rí. Yes, ṣẹ́ni tó ń dirun, ìwọ tó dirun yẹn, ó dùn mí pé bí wọ́n ṣe máa ń tag fọ́tò kìíní yẹn, mi ò bá tag gbogbo wọn, ẹ bá gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ìwọ blogger tó dirun yẹn, tó ń sọ̀rọ̀ nípa bàbá Ẹ̀sìnkáyà, ìwọ blogger tó dirun bí obìnrin, tó ń sọ̀rọ̀ nípa bàbá Ẹ̀sìnkáyà, kọ́kọ́ wo bó ṣe ṣe kọ́kọ́ ń rú òfin Ọlọ́run náà. Ọkùnrin tó ń ṣe bí obìnrin. Bẹ́ẹ̀ ni, ṣé bí Bíbélì sọ wípé ọkùnrin ò gbọ́dọ̀ ṣe bí obìnrin, obìnrin ò dẹ̀ gbọ́dọ̀ ṣe bí ọkùnrin, a gbọ́dọ̀ wọṣọ obìnrin, obìnrin ò dẹ̀ gbọ́dọ̀ wọṣọ ọkùnrin tó ń ṣerun sórí, irú ọkùnrin wo ni? Ìwọ wá ń sọ nípa ìkọ̀kọ̀ ẹnìkan, ìwọ tó fail ní gbangba, appearance yẹ ó fail appearance yẹ ó wò tag fọ́tò tèmi náà. Ìhun tó bá lè sọ kó sọ, kó kàn mí, because ẹni tí ò jẹ gbì, àrífín ni, àrífín ni. Ah, kí ló dé tí wọ́n bí yín tí wọn ò kọ́ yín? Ẹ̀yin blogger yìí, púpọ̀ nínú yín ni wọn ò kọ́. Kò dẹ̀ sí lọ́wọ́ yín o. Àìtọ́wọ́ rí ejò ló ń jẹjò níyà o. Nígbà tẹ́ ti bú bàbá Adébóyè gbé, lẹ́ni kó o ti jù yín lẹ́nu láti bú. Nígbà tẹ́ ti bú bàbá authority gbé, lẹ́ni kó o ti jù yín lẹ́nu láti bú. Ẹ wá lérò pé ẹ̀túnṣe ti bàbá Ẹ̀sìnkáyà. Ọlọ́run ìpè CAC ò ní gbà fún yín. Ẹ máa parẹ́ ni. Tẹ́ ẹ bá jáwọ́, ẹ máa parẹ́, ẹ máa parẹ́. Bíbélì ni ẹ wádìí ohun gbogbo dájúdájú. Alẹ́ ìkẹ́ tó tag fọ́tò bàbá yẹn, ó yẹ kẹ́ ẹ wádìí ohun gbogbo dájúdájú. Ebi òun ṣọmọ CAC, but ọmọlẹ́yìn Kristi ni mí. I must tell you truth. Tí èèyàn bá jẹ́ Yorùbá, èèyàn gbọ́dọ̀ ronú ara ẹ̀ jinlẹ̀. Ọmọ Yorùbá máa ń ronú dáadáa, ó máa ń ronú jinlẹ̀ kó tó ṣe nǹkan. Ẹ̀yin blogger tẹ wọn táǹsì, tẹ ẹ bá ti rí iṣẹ́ kan, nǹkan tẹ fẹ́ make ló wà lórí ẹ̀mí yín. Ẹ ẹ̀rọ ti character ẹni tẹ fẹ́ bàjẹ́, nǹkan tẹ́yìn fẹ́ rí pé follower báwọn ṣe fẹ́ fíw, nǹkan tó wà lórí ẹ̀mí yín nìyẹn. Ẹ ẹ̀rọ tẹni tẹ́ fẹ́ gbé jáde, ẹ gbé kórúkọ ẹ̀ má bàjẹ́.
Kí lẹ fẹ́ gbà nínú ìṣubú ènìyàn? I'm saying that. Kí lẹ fẹ́ gbà? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn òtítọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí, ẹ bá mi pín. Kò sí nǹkan tí mo fẹ́ gbà. I'm okay. Gbẹ̀tẹ̀ bá mi pín kí blogger yẹn lè mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, irun ẹ̀wọ̀n ti hù lórí ẹ̀, ó ń fi ẹ̀wọ̀n ṣeré. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóòtú, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ CAC tòótọ́, ẹ gbọ́dọ̀ gbà àfi kí blogger yẹn ṣẹ̀wọ̀n. Yes, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Ìdí tó ṣe gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ni wípé kó tó tag fọ́tò bàbá Ẹsẹ̀káyà Olúbóyè Ọládèjì, kó tó tag fọ́tò wọn sórí Facebook tí gbogbo ayé fi ń rí pé bàbá ṣe ohun tí ò da ní nǹkan tó wádìí kúlẹ̀kúlẹ̀, ọ̀rọ̀ àti 1998 tó wá ń gbé jáde ní 2025, almost 26 years ago, 27 years ago, ó wá ń gbé yẹn jáde, ó wá ń gbé yẹn jáde. Ọmọ tá a bí ní 28 years ago ti dá mọ́, ó wá ń gbé yẹn jáde. Iléeṣẹ́ ọlọ́pàá wo ló fún ní àṣẹ pé kó blackmail wọn pé ó yá lẹ fọ́tò máa sọ̀rọ̀? Ṣé ààrẹ l'Àbújá, ṣé Àbújá Presidential Lodge ni wọ́n ti fún ní àṣẹ ni pé kó máa disgrace àwọn ìránṣẹ́ Ọlọ́run? Irú agbára wo ló tó bẹ́ẹ̀? Ẹ wò tí Body of Christ, Body of Christ, tẹ́ ẹ bá mú man yẹn, ah, tẹ́ ẹ bá mú man yẹn, mi ò lè sọ ìyàtọ̀ Olúwa máa fi jẹ yín, because ẹ̀yin nǹkan tẹ́ ẹ̀ ń sá fún yẹn kò rí bẹ́ẹ̀. Ah, tẹ́ ẹ bá fẹ́ káwọn ọmọlẹ́yìn Kristi máa pọ̀ sí, àfi kẹ́ ẹ mú man blogger yẹn, kẹ́ ẹ mú kó dẹ̀ provide woman yẹn náà. Èèyàn ń gbàdúrà fún yàn, kó dẹ̀ tún wá dáná. Ó gbàdúrà ní hòhò. Ṣé báwọn obìnrin wọn náà jọ ń gbàdúrà ní hòhò wọn? Àwọn ọkùnrin náà ń gba tiwọn ní hòhò. Èmi jọ ń gbàdúrà ní hòhò nínú yàrá mi. Kí lójú òrìrí? Kí la fi ń bò fún ẹ? Kí ló jẹ́ tuntun nínú pé kí ẹ gbàdúrà ní hòhò? Ìyẹn wá jẹ́ kí ni? Kí là ń pọ́n sí náà? Èèyàn ń gbàdúrà ní hòhò wá jẹ́ kí ni? Ṣé báwọn obìnrin ara wọn náà jọ ń gbàdúrà ní hòhò? Kò sásọkùnrin láàrin wọn. Àwọn ọkùnrin náà lè ń gba tiwọn. Tí ọ̀rọ̀ èèyàn bá ká èèyàn lára, èèyàn lè bú sẹ́kún, kó bú ẹ̀wù lọ́rùn báyìí, kó bọ́ ṣòkòtò nídìí, kó wà níbi ibi ọmọlúàbí, kó dẹ̀ máa sunkún sí Ọlọ́run lọ́rùn. Ọkàn tí a fẹ́ fi ṣe ló matter. Bẹ́ẹ̀ ni, èmi ti gbarú ẹ̀rí lémi nìkan ṣo nínú yàrá mi. Mo ti gbarú ẹ̀rí dáadáa. Tó bá gbọ́ ọkùnrin kan wà ń bẹ̀ pẹ̀lú mi, mi ò ní tijú àti bọ́ra lẹ̀ pẹ̀lú ẹ̀, because ọkùnrin ọkùnrin ni mí. Woman yẹn sọ pé àwọn obìnrin làwọn wà ní ìhòòhò lọ́dọ̀ tàwọn. Ẹ ṣàgbọ́gbà tó ń sọ ẹ́. Kí ló wá dé táwọn tá a fẹ́ múra àti jára wa bọ́? Ẹni tọ́lọ́run gbé dìde tẹ́ ẹni kó ṣubú, yóò ṣe wá ṣubú. Mo bẹ̀ wá, gbogbo Body of Christ, ẹ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan. Bẹ́ẹ̀ ni, kí àìtọ́wò ejò kó bá máa jẹ ejò níyà, àìtọ́wọ́rin ejò kó bá máa jẹ ejò níyà. Bẹ́ẹ̀ ni, wọ́n ti bú bàbá Adébóyè, wọ́n ti bú wọn gbé. Body of Christ, Body of Christ, Christian Association of Nigeria, wọ́n ti bú bàbá Adébóyè gbé lójú yín kòrókòró. Bàbá authority, wọ́n ti bú gbé. Àìmọye àwọn bàbá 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 tó ti bú gbé. Tẹ̀síkáyà ló tún kàn yín, ẹ̀ tó fọwọ́ lẹ́rán. Ah, kódà ẹ má jẹ́ kí Jésù gbàgbà bínú sí yín. Ẹ ṣeun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣeun tó yẹ kẹ́ tó bá lágbára ju odidi Body of Christ lọ. Mo fẹ́ mọ̀, ẹnikẹ́ni tó bá tàpá sí òfin, ó yẹ kó fi gbé ni. Ṣé ẹnìkan ju Ọlọ́run lọ ni? Ọwọ́ ta ló ti gbàṣẹ? Torí ẹni mo bẹ̀ wá, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Gbogbo ojú tó ń wò mí, ẹ ò ní ṣe déédéé àgbákò tọmọtọmọ. Ikú oṣù kẹta ó yẹ lórí yín. Ìwọ tó bá bá mi pín ọ̀rọ̀ yìí, bó ṣe ń ka mi lára, ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn ni o. Bẹ́ẹ̀ ni o, bó ṣe ń dùn mí lọ́kàn ni mo ṣe sọ, because tá a bá ní òkàn wá, àmẹ́ni tí ó kàn lọ́la. Tá a bá ní òkàn wá, ká má dá sí, àmẹ́ni tó lè kàn lọ́la. Ọlọ́run ló mọ ibi tó ń má wa yìí náà lọ. So ká wá dókè tán, kọ́lọ́run ti fà wá dìde tán, kẹ́nìkan máa sọ wípé no, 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 ẹ òun mọ̀ kọ̀kọ́ ẹ o, òun mọ̀ kíní kan o, òun mọ̀ kíní kan o. Nígbà tí yà ń jí àwọn bàbá, níbo ni blogger yìí wà? Nígbà táwọn bàbá yẹn tí wọ́n ń fi àgbọn ṣẹ́ ẹ̀bà, àgbọn kẹ́ ẹ̀ máa fi àgbọn jẹ ẹ̀bà, níbo ló wà woman yìí náà? Nígbà táwọn bàbá yẹn tí wọ́n ń fi ẹ̀wà tí wọ́n fi ń ṣá fùfú, wíyà ìsìsì, wíyà, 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 níbo ló wà? Ó wá di pé ògo wọn, a mọ̀ pé ògo tó fẹ́ kún ògo ni. Kò sí nǹkan kan kí n bá wa sòtítọ́, kò sí irú ìdáríjì ẹ̀ṣẹ̀ tó lè tọrọ ní kọ̀kọ̀ tọ́lọ́hún lè yọ́nú sí wọn. Oríṣiríṣi láti rírí. Ẹlòmíà sọ bẹ́ẹ̀ tán, àwa máa ọmọ Nàìjíríà jọ o, wọ́n ti òun ni o, ọmọ Nàìjíríà jọ, èló ni wọ́n fẹ́ fún ẹ tó lè mú kó borúkọ èèyàn jẹ́? Ọjọ́ ọ̀la là ń pọ̀, ọjọ́ ọ̀la la pè é. Ẹni ẹlòmíà tí ò bá lọ́lọ́run, tí ò léèyàn lẹ́yìn dáadáa, nǹkan tẹ́ ẹ ṣe wẹ́rẹ́, ó ti pa, ó ti gbé ṣubú. Kí ló dé? Ṣé Facebook yìí, àwọn èèyàn dúdú, ṣé báwọn òyìnbó ṣe ní ká máa ṣe, àwọn òyìnbó ṣé bọ́n ṣe ní ká máa lò là ń lò yìí? Àwọn òyìnbó fi ń wá ìgbédìde ara wọn, tiwa kọ́. Èèyàn dúdú pẹ̀lú ìwà dúdú pẹ̀lú ọpọlọ dúdú àti ìfun dúdú, kí ló dé? Èèyàn dúdú, ìwà dúdú, ọpọlọ dúdú, ìfun dúdú, ọkàn dúdú, èrò dúdú, ìgbé ayé dúdú. Why, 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 why? Kí ló dé? Èèyàn dúdú pẹ̀lú ìwà dúdú, kí ló dé? Kí ló dé tó jẹ́ pé ìṣubú ara la máa wá? Ẹ wo tí mo sọ láìpẹ́ yìí, ẹ wọn lẹ́nìkan bú mi pé kí ló kàn, kí ló kàn pẹ̀lú iṣẹ́ táwọn ń ṣe, iṣẹ́ struggle táwọn ń ṣe, kí ló kàn, kí ló kàn, ta ló rí pé sí? Mo ní ìwọ ló mọ̀. Ara yín tó kọ òtítọ́ yẹn, tó kọ òdodo yẹn, ọlọ́màjẹ ṣerú ayé, ọlọ́màjẹ ṣerú ayé. Ẹni tọ́lọ́run rán lèmi, èmi ò bẹ̀rù èèyàn àfọlọ́run.
Èmi ò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tó jánà ṣe mọ̀ pé tó múra àti sòtítọ́ bákan méjì ni ìsádà káyé gbọ́ tàbí káyé má fẹ́ gbọ́. Torí ẹ̀ ni mo bẹ̀ wá, mo bẹ̀ wá, ẹ̀yin tẹ́ létí tẹ́ ṣì ń gbọ́ mi, àní lọ́sẹ̀ yìí ẹ ò ní rárìn rà, ní ọ̀sẹ̀ yìí ẹ ò ní rárìn sọnù. Bó o bá ṣe bá mi ṣíà prógráàmù yìí tó, bẹ́ẹ̀ lolúwa ṣe máa gbé ẹ dìde tó. Ìgbéga kan wà táyé ẹ ń wojú fún. Ó bá jẹ́ mùsùlùmí, ó bá jẹ́ kìrìsìtẹ́nì, ṣiṣẹ́ fọlúwa kájíjọ pin káwọn oníbàjẹ́ lè tàn nílẹ̀. Tó bá jẹ́ bá mi ṣíà ètò, bẹ́ẹ̀ lolúwa ṣe máa fà á dìde tó. Olúwa máa fà á dìde gangan ni, bẹ́ẹ̀ ló máa rí. Tá a bá jọ mú mápá mẹ́sẹ̀, ìwà àbàjẹ́ àtẹnubodò, àwọn abatẹnijẹ́ wá wábi gbà. Lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, ayé ò ní bà tiwa jẹ́. Lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, ayé ò ní bà tiwa jẹ́. Orúkọ wa ò ní bàjẹ́, orúkọ ìran wa ò ní bàjẹ́, orúkọ àbísọ wa ò ní bàjẹ́. Ẹni tó ní lọ́kàn pé òun fẹ́ bà tiwa jẹ́, Ọlọ́run á gbégbìn ẹni yẹn máa dẹni àkọlẹ̀ boni. Ẹni tó ní lọ́kàn pé òun fẹ́ já ẹ bọ́, tó o bá lè fi tara ṣàmì, ikú máa pa lọ́sẹ̀ yìí. Mi ò bomi sẹ́nu sọ. Ẹni tó bá fẹ́ bà tèèyàn jẹ́, kí èèyàn tètè fi gégùn ni. Bẹ́ẹ̀ ni ẹnìkan ní mo fẹ́ kí n dàbí Jésù, ìwọ lè dàbí Jésù. Ó jẹ́ kí rí ẹ pé wọ́n á kàn pa ẹ́ dànù. Má jàrá ẹ, má sà fún èṣù, kó sá fún ọ̀tá, kó o kiri rere bẹnu. Ẹni tó bá fẹ́ pa ẹ́, kó o tètè kiri rere bẹnu. Má pa mí o, mi ò ṣe é pa. Bí bẹ́ẹ̀ kọ́, díjú ẹ alórí, ikú ló ń jẹ́ bẹ́ẹ̀. Alọ́ drop ẹ dànù, má kùn fàdúrà, kó o fi rere bẹnu, kó o máa gbé àwọn ọ̀tá ẹ ṣépè. Ẹni tó bá lóun fẹ́ dààmú ẹ, kí náà kú jó. Ẹni tó bá lóun fẹ́ ní ẹ lára, kó dẹni àgbégbìn. Ẹni tó bá lóun àfogun jẹ, ẹ̀mí ẹ̀ kò já dànù. Ẹni tó bá lóun àgbékú ká ẹ mọ́, Olúwa kó fa okùn ẹ̀mí ẹ̀ já. Àwọn àdúrà tó bá àsìkò yìí mú nìyẹn. Ẹni tó bá lóun ní dìde, kẹ́mi mímọ́ tẹ̀ pa. Ẹni tó bá lóun ní ga, kólúwa tẹ̀ mọ́lẹ̀. Ẹni tó bá lóun ní lọ, kólúwa tẹ̀ rá. Káwa tinú ayé ká má rí mọ́. Bẹ́ẹ̀ ni tẹ́nìkan bá sọ pé kómi tó fẹ́ gbé tiẹ̀ gbà, bẹ́ẹ̀ ni kó di ẹni àgbégbìn lójijì. Tẹ́nìkan bá ń rokú sí ẹ báyìí pé ìwọ ni kú kàn, ìwọ ni kú kàn, tó kàn ń rò ibi tó ti ń rò, kẹ́mi ẹ̀ dẹ̀ lọ sí bẹ́ẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹni tó bá rokú sọmọ ẹ, àforí ara ẹ gbé. Ẹni tó rokú sí wọ gangan, àforí ara ẹ gbé. Torí ẹni ẹ múra, ẹ múra, ẹ múra. Ayé ti lé, agbára lókè, agbára nísàlẹ̀, agbára láàrin. Ó yẹ kí wọn náà gba agbára àdúrà. Bẹ́ẹ̀ ni kí wọ́n bá bá borúkọ ẹ jẹ́, wàá ga o, wàá dẹ̀ dìde. Títí táwọn tó fi pàdé, Apostle Gabriel Owóyẹlé, ire ni o. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín. Thank you as you do so.
Ẹ tún káàbọ̀ padà, ẹ̀yin èèyàn mi. Bó lẹ ṣe rí sí abẹ́rẹ́ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó àfi kọ́lọ́n ṣáà máa gbà wá lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà níta láyé òde òní. Ìjọba Ọlọ́run tí gbogbo àwọn kìrìsìtẹ́nì ń lé, Ọlọ́run mú gbogbo adébẹ̀ láyọ̀ àtàláfíà. Ẹ wò ó, àníri jù báyìí lọ lórí ilé tí mo mú wá fún yín ní sáà yìí. Bó bá tó ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá lẹ́ láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Fún gbogbo ẹ̀yin tẹ́ ò tí ì follow wa, ẹ dákun dábọ̀, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Àgò kélébé kan náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bẹ́ẹ̀ ni wọ́n pè é. Ìyún gangan ni ó máa ta yín lólobó ní gbogbo ìgbàkúùgbà tá bá ti ń ju fọ́nrán sórí ìlà yìí. Àníri jù báyìí lọ o. Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹ́lé gbéra ńlẹ̀. Àdàbà àtúntì fòfẹ̀rẹ̀ awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.